Aláròye máa wí o.
Àwọn òṣèré ṣèdàrọ́ Bàbá Gébú, òṣèré tíátà Yorùbá tó jáde láyé. Ọ̀kan nínú àwọn àgbà òṣèré tíátà nílẹ̀ yìí, Alàgbà Oyèwọlé Olówómojúọ̀rẹ́, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gébú, ti jáde láyé. Lálẹ́ Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí ni bàbá náà fi ilé ayé yìí sílẹ̀ tó gbọ́run lọ. Ọdún 88 ló lò lókè eèpẹ̀ kó tóó dẹni tí wọn yóò padà rì mọ́nú erùpẹ̀ ilẹ̀. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ó ṣe díẹ̀ tí òjòjò ti ń ṣoògùn rẹ̀ tí àwọn ẹbí àtàwọn tó sún mọ́ ọn ti ń sáré kiri láti rí i wípé ó lálàáfíà láì mọ̀ wípé àìsàn ọlọ́jọ́ ló ń ṣe bàbá. Ọ̀kan pàtàkì lálàgbà Olówómojúọ̀rẹ́ jẹ́ nínú ẹgbẹ́ òṣèré tíátà tá a mọ̀ sí Association of Nigerian Theatre Arts Practitioners. Nígbà tó fìdí ìpapòdà àgbà òṣèré yìí múlẹ̀, ààrẹ ẹgbẹ́ ANTP tí í ṣe ẹgbẹ́ àwọn òṣèré tíátà nílẹ̀ yìí, Ọ̀mọ̀wé Razak Oyadiran, ṣàpèjúwe ikú Bàbá Gébú gẹ́gẹ́ bíi ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo òṣèré tíátà pátá. Ọ̀mọ̀wé Rasaq, ẹni tọ́pọ̀ ènìyàn mọ̀ sí Baroka, fìdí rẹ̀ múlẹ̀ wípé láti bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lòjòjò tí ń ṣoògùn àgbà òṣèré yìí. Ó ní ó yẹ kí àwọn náà wà níbi àpérò àpapọ̀ wa tá a ṣe lọ́sẹ̀ 2 sẹ́yìn. Ara wọn tí kò yá nígbà náà ni kò jẹ́ kí wọ́n lè wá. Àwa ẹgbẹ́ ANTP lọ́ọ́ bẹ̀ wọ́n wò nígbà yẹn. Lẹ́yìn àbẹ̀wò náà, a gbọ́ pé ara wọn ti yá. Ìyẹn ló ṣe jẹ́ ẹ̀dùn ọkàn fún wa nígbà tá a tún padà gbọ́ wípé bàbá ti jáde láyé. Ọ̀pọ̀ èèyàn ni kò tètè mọ̀ pé Bàbá Gébú ti jọlọ́run nípẹ́ àfi lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí, nígbà tí gbajúgbajà òṣèré nni Ọ̀gbẹ́ni Kúnlé Afod kéde ìṣẹ̀lẹ̀ náà lórí ìkànnì ayélujára rẹ̀. Nínú ìkéde ọ̀hún ló ti ṣàpèjúwe ikú àgbà òṣèré náà gẹ́gẹ́ bíi àdánù ńlá láàrin àwọn òṣèré, pàápàá pẹ̀lú ipa ribiribi tí bàbá náà kó nínú ìdàgbàsókè eré àgbéléwò Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe sọ, mánigbàgbé ni Bàbá Gébú jẹ́ nídìí iṣẹ́ tíátà, pàápàá lágbo eré tíátà Yorùbá. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá yìí ni bàbá yìí pàdánù ìyàwó rẹ̀, díẹ̀ ló sì kù kó pa iṣẹ́ tíátà tì látàrí ọgbẹ́ ọkàn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún mú bá a. Àdúrótì àwọn òṣèré tíátà bíi tirẹ̀ títí dórí Kúnlé Afod tó túfọ̀ ikú rẹ̀ yìí ló mú un padà sóko eré. Ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní Olówómojúọ̀rẹ́. Ilé-Ifẹ̀ ni wọ́n bí i sí, ibẹ̀ ló sì ti lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama, ìyẹn Oòduà College tó wà nífẹ̀ẹ́, níbi tí ọkùnrin náà jáfáfá dé. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ló fi lọ síléèwé girama náà. Bó tilẹ̀ jẹ́ wípé láti iléèwé girama lòkìkí bàbá náà ti bú yọ nídìí eré tíátà, nítorí òun ni alákòóso ẹgbẹ́ eré orí ìtàgé níléèwé girama náà nígbà tó wà níbẹ̀. Ó sì dá ẹgbẹ́ tirẹ̀ sílẹ̀, èyí tó pè ní Muri Olówómojúọ̀rẹ́ Concert Party. Lẹ́yìn tó parí iléèwé náà ló wá sílùú Ìbàdàn níbi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Rédíò Nàìjíríà tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 1969. Oníròyìn Yorùbá ní lórí rédíò, ó sì tún máa ń kéwì fún wọn. Bákan náà ló ti ṣe igbákejì olóòtú ìwé atọ́ka, ìyẹn eré aláwòrán tí wọ́n máa ń ṣe nígbà náà. Eré oríṣiríṣiì ni ọkùnrin náà ti kọ tí wọ́n sì ti ṣe ní orí rédíò. Òun àti Moses Adéjùmọ̀ tí wọ́n ń pè ní Bàbá Sàlá ni wọ́n jọ dá iléeṣẹ́ kan sílẹ̀ tí wọ́n ti ń ṣe eré aláwòrán tó dàbí atọ́ka. Ó wà lára àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ ANTP sílẹ̀ níbẹ̀rẹ̀. Ọ̀pọ̀ ọmọ àti ọmọọmọ ló gbẹ̀yìn àgbà òṣèré náà. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, ṣe làwọn òṣèré ń ṣèdárò àgbà ọ̀jẹ̀ tó jẹ́ ọ̀kan pàtàkì lára wọn kí ikú tóó pín wọn níyà yìí. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.